Sà, akọrin yẹn sà.
Àwa ni ẹ.
Ọlọ́run àforíjì màmá.
Àlàó.
Ádá àyókù sí. Ọlọ́run sí ní tẹ̀lé ń tẹ̀lé. Ó ti ṣẹlẹ̀ báyìí. Aláàjì máa ń pariwo màmá mi Àdìjátù Kúbúrà, ìyàwó ànábì, ìyàwó ànábì ti lọ báyìí o. Kí lè fẹ́ sọ fún Aláàjì?
Alhamdulilayi, kò kọ̀ sí nǹkan tá a fẹ́ sọ fún àná ẹ̀fà tá a fẹ́ sọ fún pàṣẹ náà ju pé kó gbà ká mú kọ́ ló ń bá tẹ̀yà sí rere, kó bá tẹ̀yà sáfẹ́fẹ́ rere, kọ́ sí ìyá tó kú yìí, èmi àti ẹ̀ tẹ́nibọ̀dì bá tọ́ máa ní wọ́n fẹ́ lọ fi kí wọ́n yẹ táwọn ṣe kíní kan o, àbí pàṣẹ ṣe kíní kan o, wà ní ẹ lọ bá àmà tí wọ́n bá dẹ̀ ti pè mí lọ́wọ́ kan, mo ti gbọ́ nìyẹn bọ̀ táná fẹ́ lọ fẹ́ lé wa sún sí ó dọ̀dọ̀ lọ. Ọlọ́run kó bá tẹ̀ wọ́n sáfẹ́fẹ́, kó forí jì wọ́n. So pàṣẹ náà, òun náà máa torí mi náà, ìyá mi náà kú.
Ẹ gbà fọ́lọ́run.
Mo gbà fọlọ́, wọn bá mi ṣe, èmi náà dẹ́pẹ́ òun náà ṣe tiẹ̀. Mo dúró, mo dúró, ẹsẹ̀ mi máa bá ṣe tiẹ̀ náà.
Alájà Kúbúrà.
Alájà Kúbúrà.
Ọ̀pọ̀lọpọ̀ ní Àti gbọ́n pa wọn, ṣùgbọ́n ìjẹ́ súnmọ́ dáadáa bí kaṣọ ọrùn.
Àdìjá.
Kí lẹ́yìn mọ̀ táwọn òun ẹ fẹ́ ṣẹ̀gbọ́n láwọn èèyàn?
Ìwà màmá dáa gan, especially ẹ máa gbọ́ pé mo sọ lẹ́ẹ̀kan ìpè tí n bá báyọ̀, tí n bá ń bínú àbí tí n bá báyọ̀ bínú, wọn á ní kó pe màmá. Tí màmá bá pè mí báyìí, wọ́n ti ní àmọ́ òkú ló ṣẹlẹ̀ fẹ́ ni yẹlẹ̀ má ní màmá ẹ má dà sí o, ẹ jẹ́ kí n kọ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ n tí ì pẹ̀lẹ́. A ní mo ní kó fi lẹ̀, fi lẹ̀, fi lẹ̀, ó sá mọ́ṣẹ́ tẹ̀ ń ṣe. Tọ́wọ́ ti ní o mọ́ṣẹ́ tẹ̀ ń ṣe, àyà mi máa já. So màá ní kó ń tọ́ yẹn kó máa lọ bọ̀. Inú mi ò dùn láti àná ẹ̀ pé yà lọ, because kò sẹ́ni tá a fẹ́ fojú jọmọ́. Èmi fúnra mi níyà ó yẹ tó yìí ń lérò pé báyìí pé ìyá tó kù fún wa lélẹ́yìí. So àti ọmọ òkú ọ̀run náà ní ká pè wá.
Àwọn kan lè máa pàdánù sà, ikú màmá, àwọn kan ló gbà lọ́wọ́ yín?
Ẹgbọ́n ẹ̀kọ́ tí mo ń sọ ni, at least n bá ń bínú, mo ti ń sọ, mo ń repeat ẹ̀ pé tí n bá ń bínú, tó bá ní kọ́ lọ pé tó tí màá bá pè mí, mo máa gbọ́ nǹkan tó bá sọ. So nísìnyí, kéèyàn ṣọ́ wa wù mí, kéèyàn ṣọ́ wa wù ìkọ̀sọ́ wa ní pé kò lólùbáwí, a máa ní kò lólùbáwí. So àwa dẹ̀ mọ̀ pé olùbáwí àwa méjì nìyẹn.
Kẹ̀ tí ń bá Aláàjì bọ̀ ọjọ́ pẹ́ ò lè ta sí o, ipa màmá kó nu eléyìí.
Nínú eré wa.
Nínú eléyìí pé.
Láàrin ẹ̀yàn àtàlájì tó fi ń dán, àárín yín ń dán, àgbọ́jà táwa àgbọ́jà Pasuma kò sí.
Ipa màmá kó.
Ipa tí màmá kó pọ̀ láàrin àwọn méjì, because ọmọ àwọn méjì wọn jẹ́ ká rí bí sún rárá, kò sí pàṣẹ fúnra wa, alẹ̀ pọ̀ gidi tí ò sí pé kínní tí bàbá bá fẹ́ sọ̀rọ̀ lásán ni lọ bẹ̀ ọ̀gá ẹ̀ ni bẹ́ẹ̀ ẹnu àrẹ rẹ̀ àmáṣe àtúwálé ó ti tó nìyẹn. Kò sí lọ tí púpọ̀, kò sí ìjà púpọ̀ lọ sí ti kékeré títí náà láti ṣe àlàó máa mi.
Lẹ́ẹ̀kan sí, ẹ sọ orúkọ yín kí gbogbo àwọn èèyàn mọ orúkọ yín lẹ́ẹ̀kan.
Orúkọ mi ni Alhaji Taofik Àfọwọ́ Taubalinga. Ẹ ṣeun.
Orúkọ yín?
Orúkọ tèmi ni Kọ́ládé Kásì, tí gbogbo èèyàn mọ̀ sí Àjàlá Motivator. Mo jẹ́ ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ Alhaji Wasiu Alabi Pasuma lórí social media.
Ìyá Aláàjì Àdìjátù Kúbúrà, wọ́n ti jáde láyé. Kí lẹ fẹ́ sọ fún Aláàjì nípa tó ṣẹlẹ̀ yìí?
Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé Alhaji Wasiu Alabi Pasuma, wọ́n nífẹ̀ẹ́ màmá wọn lọ́pọ̀lọpọ̀. Kódà ìfẹ́ yẹn kì í ṣe ìfẹ́ kékeré, ìfẹ́ tí màmá tún ní sọ́mọ ó tún ju bó ṣe lérò lọ. But a kò fẹ́ gba daddy wa nínú nǹkan daddy lọ jẹ́ sí wa wípé Ọlọ́run ọba á túbọ̀ máa lọ́rọ̀ ẹ̀mí wọn, wọ́n á pẹ́ fún wa jù báyìí lọ. Màmá tó lọ, kì í ṣe pé bóyá wọ́n kú, màmá kọ̀, màmá ò ní sùn, màmá máa always wà pẹ̀lú wọn ni, because àdúrà wọn máa ń gbà lórí bọ́dẹ̀ ṣe kú náà, àdúrà wọn náà ò lè fún wọn lẹ̀.
Irú èèyàn wo ni màmá nígbà yẹn o?
Ah, èmi ò ní àǹfààní much láti súnmọ́ wọn pọ̀, but bẹ́mi ṣe mọ̀ wọ́n yẹn tó jẹ́, wọ́n jẹ́ ẹni tó jẹ́ pé, ah, gbogbo nǹkan, gbogbo èèyàn ló máa fẹ́ tẹ́ lọ́rùn bí tí Alhaji ṣe máa ń ṣe. Mo fẹ́ lè sọ pé ìwà màmá Alhaji ni wọ́n á fẹ́ tẹ́yàn, wọn ò fẹ́ ṣẹ̀yàn. Kódà débi pé kí nǹkan fẹ́ lè débi ẹ̀ góńgó ẹ̀mí Alhaji, tó bá ti fẹ́ gbẹ̀mí Alhaji, Alhaji màmá ní káwọn èèyàn kọ́ ṣe kí ni kí àlà kí ọmọ wọn kó filẹ̀ kó yáàfẹ́ ẹ̀ fáwọn, débi pé nǹkan míì tó bá yẹ pé bóyá ó ń dùn Alhaji pé Alhaji ò fẹ́ ṣe fún yàn, ọ̀tọ́ bá ti lè lọ bá màmá báyìí, ọ̀rọ̀ máa yanjú wọn. Bí kò ṣe pé Alhaji wọ́n ń kọ̀rọ̀ sí màmá wọn lẹ́nu ní kò sí bí kan náà ṣe lè le tó, Alhaji máa fojú fò tó bá ti jọ́rọ̀ màmá wọn. But nígbà tí màmá ti wá kú sí, kí Ọlọ́run ọba kó túbọ̀ wá fún Ìfẹ́ tí Alhaji ní sí màmá wọn kó tó di pé ó lọ, ó sì wà ń bẹ̀ débi pé ìfẹ́ bó ṣe ń ṣe tẹ́lẹ̀ náà, ọmọ àṣà Ọlọ́run ní jẹ́ pé lẹ́yìn eléyìí kó jẹ́ kú àkúfà, kó jẹ́ pé ọmọ àwọn náà dàgbà dàgbà, ọmọ aṣèwé lè nà fún àwọn náà wípé tó bá ti dàgbà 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 dàgbà, kò ní sí pé bóyá ọkọ máa dàgbà yà. Ó ti ní pé màmá ò dàgbà yà. Ẹ rí nísìnyí, ẹ rí báwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ dáadáa nípa màmá. Ìdẹ́ ń ṣe ẹni tó jẹ́ pé èèyàn ò lè fi proud, always àdúrà ni. So mo gbà ládùúrà fàlàjì, kọ́lọ́run bá kó tún bá pọ́n wọn lé jù báyìí lọ, kí wọ́n dẹ̀ kọ́ mú okun bàbá rẹ̀ sọ, kọ́ ó dára wọn, kọ́ ṣaragírí.
Ẹ ṣé. Kán ṣara gírí.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan, kọ́ ṣaragírí. Wọn náà àgbàlọ́dé náà, àgbàlọ́dé àdúrà táwọn náà ń gbà ló ṣẹyẹ wípé àwọn ò fojú sunkún àwọn màmá wọn ò
Màmá ò fojú sunkún àwọn.
Fún àwọn ẹlẹ́yìn òsíwájú níwájú kẹ́yìn.
fojú sunkún àwọn. Ẹ níwájú ògbẹ̀yìn, bẹ́ẹ̀ ni màmá.
Ẹ ṣé bẹ́ẹ̀, ẹ ṣé.
Ara ni.
Orúkọ tí?
Orúkọ mi ni Olúwaṣetèmi Olúwaṣeun Bankole, tí gbogbo èèyàn mọ̀ sí Ọ̀rọ̀ Lọmọ Ọ̀gá Ńlá.
Ọ̀rọ̀ lọmọ ọ̀gá ńlá. Alájà Kàdíjàtù Kúbúrà, ìyàwó ànábì, gẹ́gẹ́ bí aláṣẹ máa ń pè wọ́n, irú èèyàn ogun ni onígbà ayé wọn?
Àmọ́ màmá jẹ́ èèyàn dáadáa, màmá jẹ́ ìyá tó fi ń tọrọ ìyá. Màmá jẹ́ èèyàn tó jẹ́ pé wọ́n kóyàn mọ́ra tí èèyàn lè fi, tí àwọn ìyá tó kù tó lè fi ti Alájà ṣe àríkọ́ṣe. Màmá jẹ́ èèyàn tó jẹ́ pé ọgbà ẹbí, ọgbà ará, kó gbogbo èèyàn, ọmọ àbúrò, ọmọ ẹ̀gbọ́n, ọmọ onílé, ọmọ àlejò, ọmọ tẹ́nàntì wọn gan, màmá tún kó wọn mọ́ra. Kò dẹ̀ sẹ́ni tí màmá ò lè ṣe fún, kò sẹ́ni tí ó bá ràn lọ́wọ́ dé ọ̀dọ̀ màmá tí màmá ò ṣoore fún wọn ní ìwọ̀nba tí.
Alájà ti wọ káàrẹ̀ lọ báyìí. Ìyá mi ò, màmá mi ò, àlíjà ò, kí lè sọ fún Pàṣọ? Alájà ò sí mọ́ báyìí.
Daddy wa ni Alhaji jẹ́, àwọn náà ti di àgbàlagbà, ó tún ti tẹ̀síwájú sí nìyẹn. So àwọn ni àgbà kan, àwọn Yorùbá máa ń ní àgbà ò kí ń pẹ́ kan ni, àgbà ti kan àwọn náà nìyẹn. Mo dẹ̀ rọ̀, mo gbàdúrà pé Ọlọ́run á rọ̀ wọ́n lọ́kàn, Ọlọ́run á bu òróró ìtura sí wọn lọ́kàn, ọkàn tí wọ́n máa fi di ọkùnrin láti fi tẹ̀síwájú nínú ìrìnàjò ayé wọn, Ọlọ́run á ṣe fún wọn.
Lára àwọn tó láǹfààní láti mọ màmá dáadáa ní, kí làwọn nǹkan tẹ máa pàdánù?
Bẹ́ẹ̀. Àwọn nǹkan tí èèyàn máa pàdánù ó pọ̀ lóríṣiríṣi torí màmá jẹ́ aláàánú. Màmá jẹ́ èèyàn tó jẹ́ pé tí èèyàn bá sunkún wọlé wọn, èèyàn máa rẹ́rìn jáde. Màmá jẹ́ pé bóyá alágbájá yìí mo fẹ́ bá sọ̀rọ̀ láti ọjọ́ yìí o, kò pè mí, kò gbé ago mi o. Tẹ bá dọ̀dọ̀ màmá, màmá tẹ́ni bá ti rí call màmá or bóyá màmá ránṣẹ́ sí ẹni yẹn, bó jẹ́ wọ́n, ẹni yẹn ń wáṣẹ́ gan ni tó ti lọ bí oṣù kan, oṣù méjì, tí ẹni yẹn bá ráyè láti dọ̀dọ̀ màmá, tí màmá bá bá ẹni yẹn sọ̀rọ̀, wọ́n á dẹ̀
Ẹni yẹn Pasuma àbí
Ní ẹni tó ń wáṣẹ́.
ẹni tó wáṣẹ́, ó lè jẹ́ Alhaji Pasuma, ó dẹ̀ lè jẹ́ ẹlòmíì,
Wáṣẹ́.
ẹlòmíì òkè tálájà mọ̀.
but anybody tó bá ti jẹ́ pé tálájà mọ̀, tó gbórúkọ wípé ìyá Paso ló ní kí n wá bá yín o, ìyá Paso ló ní kí n pè yín o, wọ́n máa fún ẹni yẹn ní nǹkan tó bá bá wá sọ́dọ̀ wọn.
Bẹ́ẹ̀ni. Ìyẹn ń jẹ́. Ẹ ṣé.
Ẹ ṣe ká máa rí bá. Ní fújì tí Ọlọ́run ní kí ó ka mọ̀mọ́ rẹ̀ kún dáadáa tí gbogbo ayé gan mọ̀, òun náà ni Alhaji Wasiu Alabi Pasuma. Bó ṣe wá rí i, alájà ò sí mọ́. Iṣẹ́ ò lè fẹ́, iṣẹ́ ò lè ní fún Wasiu Alabi?
Ah, kò síṣẹ́ kankan tí mo ní fún Alhaji Wasiu Alabi Pasuma because Ọlọ́run ọba ti already, Ọlọ́run ọba ti wà lẹ́yìn ẹ̀. Gbogbo iṣẹ́ tó dẹ̀ ń fẹ́, òun lọ́lọ́run ọba ti fàlùbáríkà sí. Gbogbo iṣẹ́ ẹ̀ lọ́lọ́run ti fàlùbáríkà sí.
Tó bó ṣe wá rí ìsìn, kí ni
Ẹ fẹ́ sọ fún wọn, ìmọ̀ràn rẹ fẹ́ gbà wọ́n ní ìyá wọn báyìí, kò sí ìyá mọ́, ìyá mi Àdíjà, ìyá mi
ìmọ̀ rẹ̀ fẹ́ gbà wọ́n síyà mọ́
Ẹ wọ́n ti dọkùnrin nìyẹn.
Àdíjà.
Wọ́n ti dọkùnrin nìyẹn. Kò sẹ́ni tó máa gbàdúrà. Even though kí èèyàn dàgbà kan kó pé 200, kò sẹ́ni tó máa gbàdúrà kó.
Kó ń ṣíwájú ẹ lọ.
Bẹ́ẹ̀ ni. But alhamdulilayi pé oníwájú o,
Bẹ́ẹ̀ ni.
Kẹ́yìn.
ẹlẹ́yin náà dẹ̀.
Síwájú.
So alhamdulilayi, alhamdulilayi.
Orúkọ sílẹ̀, orúkọ yín?
Ẹ̀kúnrẹ́rẹ́. Àti kò tẹ̀ dìímú lẹ́gbẹ́ lórin.
Orúkọ mi ni Sodiq Akanbi Sodiq Koko. I'm the first vice governor fún ẹgbẹ́ onífújì ní ìpínlẹ̀ Èkó.
Ìyẹn Fúmà.
Ìyìn Fúmà.
Woman.
Unity.
Ilé aláyọ̀.
Ayọ̀ ni o.
Ọlọ́run ni wàhálà wa.
Alájà ò sí mọ́ lẹ́nu.
Ọlọ́run.
Kí lẹ lè sọ nípa alájà Kúbúrátù Àdíjà, ìyàwó ànábì?
Ìyàwó ànábì.
Ìyá alálùbáríkà ni, ìyá tó dáa ni. Ẹ̀wọ̀n pé tó bá ti fẹ́ mọ̀ ìyá tó dáa, ìyá jẹ́ inú àwẹ̀ nìyá tó dáa lọ. Pé màmá yẹn dáa gan. Ìyá tó bímọ alálùbáríkà tó tún wá fún gbogbo wa jẹ pé ah, ẹ má bá bàbá yín jà o. Ẹni tí ó bá rí àpè pé àṣàráfà kí ló dé mi máa rí ẹ. Kí ló ṣẹlẹ̀ ṣó ń bá mi jà ní màmá mi bá yín jà. Àṣọlọ Ọlọ́run ìyá tó ń lọ lánú kan ni ó dáa gan. Ẹ mọ̀ àmọ̀ pé nǹkan sọnù.
Àwọn lásìkò nǹkan tí nǹkan sọ nìyẹn, Alhaji Wasiu Alabi tó fi sílẹ̀, òkè lọ́mọ máa lọ, wọn ò ní jábọ́.
Nígbà tí ẹ̀yin ẹ̀gbọ́rọ̀ yẹn lánàá pé ah, Alájà jáde láyé, kí ló wá sí i lọ́kàn?
Ah, mo dákú.
Àná yóò ojú agbolẹ̀ wà.
Torí wáàsí ni mo wà. Wáàsí ni mo wà, èmi nìkan kọ́, wáàsí ni mo wà. Àmọ́ bá gómi ṣe bí tí mo gbọ́ ẹkú ọ̀rọ̀ èèyàn, ẹkú ọ̀rọ̀ èèyàn ni mo gbọ́, mo fi wáàsí yẹn lẹ̀.
Ẹkú ọ̀rọ̀ èèyàn.
Ni mo gbọ́, mo fi wáàsí yẹn lẹ̀, mo lè wá bẹ́ẹ̀. Torí ìyá alálùbáríkà ló ìyá mi gangan gangan ni. Torí mi ò ní ìyá mọ́, àmọ́ òun ló dúró gẹ́gẹ́ bí ìyá.
Àjọṣepọ̀ yẹn àti Alhaji Wasiu Alabi Pasuma gẹ́gẹ́ bí ojúlówó ọmọ lọ́dọ̀ ẹ̀, ipa wo ni Alájà kó?
Ah, màmá gangan ló dálẹ̀, màmá gangan ló mú mi bá Alhaji Wasiu Alabi.
Màmá
Ike ọmọ lọmọ yìí máa bá mi tọ́jú ẹ̀, nǹkan kó gbọdọ̀ ṣe. Ìyá ni o, ìyá ni wọ́n láì tàlà mo fàlùkọ́ àbúrà, mo fọlá nú àwẹ̀ búra. So ìyá ló yẹ kí n já rẹ̀ mọ́.
Ìyá gangan ni.
Ló jẹ́ kí n já rẹ̀ mọ́. Màmá lọ sọ pé ìyí mo fẹ́ ọmọ iṣẹ́, mo fẹ́ kó sí débi tó dáa.
Alájì náà sì dúró.
Bẹ́ẹ̀ ni, ó ṣe dáadáa wà láì.
Tó ní báyìí tí ìyá mi ò, mọ̀mọ́ mi ò, kúbúrà mi ò, kò sí kúbúrà mọ́, kí lè sọ Pasuma Alabi?
Ẹ̀, àmọ́ Ọlọ́run ló kù. Ìyẹn máa dúró tọ́ Ọlọ́run ni. Tẹ́lẹ̀ náà màmá máa wà, àmọ́ Ọlọ́run ló máa ń dúró tì yàn. Tí Ọlọ́run ló rán màmá sí wa náà tó kọ́ bí wa sáyé. Àmọ́ Ọlọ́run ló kù. Àtàlù Koran tí o tíyàn bá ti níyẹn lọ́kàn kò ní ṣe yàn. Tí Ọlọ́run á bá wa fọ̀hún kẹ́yà wa.
Ẹ̀yin àwọn tí ẹ wà káàkiri.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.